Ọba, mọ́sálásí Olúwo, ẹ bọ́ sí mọ́sálásí mi, League of Imam, tẹ bá mọ̀ pé kí ní pé mọ́sálásí ẹ ké mọ́sálásí ọba kì í jẹ́ mọ́sálásí ọba kí League of Imam tó máa pa. League of Imam, ẹ lè ẹ bá lẹ́ ìbẹ̀lẹ̀ bí ṣe ẹ̀kọ́ ti yín ẹ̀bọ́ mọ́sálásí mi. Òun kálukú ló ní mọ́sálásí ẹ mi nǹkan tó wí, bàbá tèmi ló ní ilé o. Olúwo, ìwọ lọ sọ bẹ́ẹ̀, súnmọ́ mi lọ wá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yìn tọ́ lẹ́ súnmọ́ mi. Ó gbìyànjú ó wà ní ẹ̀yìn pẹ̀lú mi sí ọ, èmi lọ bá mọ́sálásí Ọlọ́run níbo. Ẹjọ́ ẹ tó bá mọ́sálásí Olúwo, mọ́sálásí àbí kílẹ̀ mọ́ mọ́sálásí ọba sí. Ẹjọ́ máa lọ ọjọ́ ní mọ́sálásí mi. Mọ́sálásí mi. Súnmọ́ mi.